Ǹjẹ́ ìmọ́lẹ̀ àwọn ànábì Ọlọ́run a máa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti kú tán?
Ìmọ́lẹ̀ àwọn ànábì Ọlọ́run. Ohun kákòpọ̀ látàwọn wòlíì náà. Sẹ́rá àwọn ànábì Ọlọ́run, Olúwa bá rán wọn ṣẹ́ lópin ìgbà tí wọ́n bá wà láyé. Bí wọn ò bá ti sí mọ́ kó tó di pa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìtòlúwa ń ṣe ni pé bá ànábì kan bá ti lọ, yóò sì tún fi kíní, yóò fà ànábì mi rọ́pò. Ó bá yí pé ìmọ́lẹ̀ ni, kò nídìí kọ́lọ́run rán ànábì mi mọ́. Ìmọ́lẹ̀ ànábì kan kàn máa ṣiṣẹ́ lọ. Èyí ò ti já mọ̀ pọ̀rọ̀kọ̀rọ̀ ni o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́run ò sì rán ànábì míì mọ́ lẹ́yìn rẹ̀. Ànábì já mọ̀ pé al-ulama'u warathatul anbiya. Ànábì ń sọ pé àwọn sọ̀hábè mi tí mo ń fi kalẹ̀ fún yín yìí, Ànábì ní alaykum bi sunnati wa sunnatil khulafa'i ar-rashidin al-mahdiyina min ba'di. Ànábì níbi èmi bá jẹ́ dé tásìkò bá fi tó, àwọn tí ó rólé èmi ń bọ̀ tí wọ́n máa sọ tí Ọlọ́run fẹ́, tí mo gbé, ẹ̀sìn tí mo gbé wá, tí wọ́n máa jíṣẹ́ rẹ̀ fún yín. Kò síbi kan tá Ànábì ti ní mọ́lẹ̀ ń lókù tí ó máa fi yín mọ̀nà o. Kọ́mọ ìpara àwọn ọ̀nà ṣètọ́nì tí ṣètọ́nì ó máa gbà máa fi gbé wá fún èèyàn pé Ànábì ló ní wí báyìí fún ọ. Tọ́lá àdíìsì kan bẹ táwọn èèyàn gbọ́yé. Wọ́n lá Ànábì ní sallallahu alayhi wa sallam, Ọlọ́run ò ní jẹ́ ó rọrùn fún ṣètọ́nì kó gbé àwọ̀ èmi Ànábì wọ̀. Bẹ́ẹ̀ bá lẹ rí Ànábì, èmi lẹ rí. Òdodo ní àmọ́gìnì tó mẹ́. Ṣètọ́nì lè yọjú, ó lè yọ sí ọ lójú oorun kó pe rẹ̀ lánàbì Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni. Ṣètọ́nì lè yọjú sí ọmọ Ànábì Ádámà dòní tá ń sọ̀rọ̀ yìí, tí ó máa sọ fún ọ pé òun lànábì o, ó possible. Kí wàá láàfi gbàgbọ́ yí rẹ̀ pẹ̀lú ń tá Ànábì ní ṣètọ́nì ò ní ṣe kíni, kò lè gbáwọ̀ mi wọ̀. Al-Imam Ibn Sirin nínú àwọn àgbàfà, àwọn ni wọ́n já mọ̀ wípé ìta Ànábì ń wí ni pé bóun ti rí gan-an sallallahu alaihi wasallam, ṣètọ́nì ò ní lágbára àti hàn bẹ́ẹ̀ ila yawmil Qiyamah. Àmọ́jọ́ ṣètọ́nì bá ti yọjú sí ọ, tọ́wọ́ wa gbádá, ẹ́ àbọ́fà tẹ̀sùbá lọ́wọ́, àbẹ́ èèyàn dúdú wá ń sọ fún ọ pé èmi lànẹ́bì, àbọ́wá wé láwà nìkan tí wà nẹ́bì ewérú ẹ̀, ṣètọ́ nínú èyí wọn ìsà nẹ́bì. Òun lọ́jọ́ jẹ́ pé wọ́n ní lójú ayé àwọn tábì yìí, Al-Imam Ibn Sirin níbẹ̀ nìkan bá lóun rí ànẹ́bì, ní táwọn àlùfáà obìnrin jọ̀hún ni pé sífù lánàá, ẹni tó rí yìí sọ fún wa, ṣèròyìn rẹ̀ fún wa. Bí n bá ti ń wí àwọn táwọn máa nẹ́bì tí wọ́n ti ṣètọ́nì ní lọ́yọ̀jú sí ọ. Ẹni ọba wá, wọ́n lẹ́nìkan wá sọ ńjọ́ kan pé òun rí ànẹ́bì, kọ́dà ànẹ́bì wí báyìí, wọ́n ní kó ròyìn rẹ̀. Ó wá ròyìn rẹ̀, wọ́n wá rí pé ròyìn yìí ń jọba ànẹ́bì ti rí lóòótọ́. Wọ́n wá fún ní tẹ́sì kankan ọ̀dà inú àwọn tí ń bẹ láyé lónìí, ta ló jọ ànẹ́bì jù, ta ló jọ ẹni tí orí yìí jù? Ah, ẹni yìí láì ṣe pé ó prepare rẹ̀, tí ń fi hàn pé òdodo ní sọ, ẹsẹ̀kẹsẹ̀ ló ní, ah, Alhassanu ibn Ali. Alhassanu ibn, ah, ẹni tí mo rí lójú oorun tá a pè yàn jọyàn, Alhassanu ọmọ Ali ni. Àwọn àlùfáà ní sọ̀dákùtà, òdodo ló sọ, innahu kana yushbihu nabiyya sallallahu alayhi wa sallam. Kò sẹ́ni ó jọ ànábì nú ọmọ ọmọ rẹ̀ tó Hasan lóòótọ́. Torí náà ìtumọ̀ pé bí ṣe bẹ́ẹ̀ bá rí ànábì èmi lẹ rí, òun ni pé kẹ́ ẹ rí mi bí mo ti ṣe kíni, bí mo ti wà. Àmọ́ pọ̀lọpọ̀ ọ̀nà ní ṣètọ́ nílé gbà yóò kọ́dà yóò pe rẹ̀ lánàbì Muhammad fún ọ sallallahu alaihi wasallam. Sórí tó kọ́kọ́ fi mọ̀ ni pé ànábì ò ní wólé kọ́ máa wó, ànábì ò ní mọlé kọ́ máa ṣe kíni, kọ́ máa wó. Ànábì ò ní jíṣẹ́ fún ọpọlọ ní òkí wákàtí 5 lápèjúwe, kẹ́nìkan wá wọ́ jáde sí ọ lójú oorun pé tọ́ àti mọ́ òun o, ẹ má wulẹ̀ kírun mọ́ o, èmi ànábì náà mo ní ọmọ kírun mọ́ yìí, mọ̀pọ́ fẹ́ kó bọ́ ọ̀nù ṣètọ́ nínú. Gbogbo ń tà ànábì wí, bẹ́nìkan bá ti hàn àbí mọ́lẹ̀ ló péré àbí kan tí ń bá ti ń takò ń tà ànábì wí lójú ayé rẹ̀, mọ̀pá ànábì kọ́ wọn sallallahu alaihi wasallam. Tẹ́sì téyìn máa mọ̀nà, ọlọ́mọdé asọ̀rọ̀ o, ọlọ́mọsàsàmọ̀nà wa.